Bí nǹkan kò bá yàtọ̀ láàrin ọjọ́ 29 sí 30 oṣù kẹwàá ọdún tá a wà yìí, ìyún the 29th of October to 30th of October 2025, ó ní gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, látòrí àwọn gómìnà dórí àwọn ọba, àwọn èèyàn pàtàkì, oníṣòwò pàtàkì, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti àwọn èèyàn ńláńlá káàkiri ilẹ̀ Yorùbá ẹni wọn yóò péjọ sí ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo láti jíròrò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, pẹ̀lú bí ètò ààbò ilẹ̀ Yorùbá bí yóò ṣe dúró ṣinṣin, tí ọrọ̀ ajé náà yóò sì dúró ṣinṣin, tí ilẹ̀ Yorùbá tí ó sì di ọ̀gá fún gbogbo àwọn ẹ̀yà tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyún olóyè Reuben Fásọ̀rántì, òun ló fẹ́ pe ìpàdé àpérò gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí, eléyìí tí wọ́n pe àkórí ẹ̀ ní South West Stakeholder Dialogue, inú gbọ̀ngàn ńlá, gbọ̀ngàn ayẹyẹ ńlá ní International Conference Center, The Dome, ìyún ètò wà ní ìlú Àkúrẹ́ ìní ìpàdé yìí yóò ti wáyé. Kókó tí wọ́n yóò sọ̀rọ̀ lé lórí ìní wọ́n pè ní Strengthening Democracy Through Dialogue: Assessing Progress, Charting the Future. Èyí tí Yorùbá ẹ̀ túmọ̀ sí wípé ọ̀nà láti jẹ́ kí democracy kó fẹsẹ̀ múlẹ̀ sí nípa ìjíròrò, bẹ́ẹ̀ ni àti ìjíròrò nípa ọ̀rọ̀ ọjọ́ iwájú, bọ́jọ́ iwájú ilẹ̀ Yorùbá yóò ṣe dára. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta tí wọ́n fi ránṣẹ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ ní orí ètò tí wọ́n fẹ́ ṣe yìí, ńlá gbọ́ pé gómìnà Lucky Orímisàn Ayédàtiwa ti ìpínlẹ̀ Ondo òní yóò jẹ́ olùgbàlejò àgbà lọ́jọ́ náà, nígbà tí àwọn gómìnà márààrún tó kù ní ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá àwọn náà yóò wà níbẹ̀, ìyẹn gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Èkìtì àti gómìnà ìpínlẹ̀ Ògùn. Bákan náà ó ní àwọn aṣojú iléeṣẹ́ ààrẹ ní làwọn náà yóò wà níbẹ̀. Gbogbo àwọn mínísítà tó jẹ́ ọmọ Yorùbá ní làwọn náà ni wọ́n yóò wà níbẹ̀. Bákan náà gbogbo àwọn sẹ́nẹ̀tọ̀ ní tí wọ́n jẹ́ ọmọ Yorùbá làwọn náà yóò wà nínú ìpàdé ńlá yìí. Gbogbo àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá tí wọ́n jẹ́ ọmọ Yorùbá ní làwọn náà yóò wà níbẹ̀. Eléyìí nìkan kọ́ o, gbogbo àwọn abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Yorùbá káàkiri ní làwọn náà yóò wà níbẹ̀. Bákan náà gbogbo àwọn ọba ńláńlá ní làwọn náà yóò wà níbẹ̀, láti orí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Abdulhakeem Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé àkọ́kọ́, pẹ̀lú gbogbo àwọn ọba ńláńlá tó kù káàkiri ilẹ̀ Yorùbá ní làwọn náà yóò wà níbẹ̀. Bákan náà gbogbo àwọn ẹgbẹ́ ńláńlá, ẹgbẹ́ tó jẹ́ ti Yorùbá àti àwọn alẹ́nulọ́rọ̀ àti èèyàn pàtàkì nílẹ̀ Yorùbá iná pè sípàdé yìí láti sọ̀rọ̀ ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá àti bí ètò ààbò àti ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá bí yóò ṣe gbèrú sí i kọjá bí yóò ṣe wà.